Ṣùgbọ́n kì í ṣe pé nǹkan kan ń ṣe mí ni mo fi lọ tẹfá. Ṣùgbọ́n nígbà mo tẹ ifá tán, mo rí pé àpẹẹrẹ àwọn nǹkan kan tó jáde, mo rí pé kíní yẹn gan tí mi bá tẹfá mi lè mọ̀. Àwọn ẹ̀sìn kan bẹ tá a ti wọnú ẹ̀rí, wọ́n ní ohun tó ń dára ń fẹ́ àdúrà, ẹ̀ tí ò ń dára ń fẹ́ àdúrà làwọn Kìrìsìtẹ́nì máa sọ. So ohun tó dára nínú ifá, báyé èèyàn bá ti ń dára, ó ní ìdí ifá. Báyé èèyàn bá sì kù díẹ̀ káàtó, ó tún ní ìdí ifá. So ifá máa jẹ́ kó o mọ ìwọ gangan ta ni ẹ́, ibo ni ìgbésẹ̀ rẹ, ń bo ló yẹ kó o máa gbẹ́sẹ̀ sí, irú aṣọ wo ló yẹ kó o máa wọ̀, oúnjẹ wo ló yẹ kó o máa jẹ, irú ìgbésí ayé wo ló yẹ kó o máa gbé tí a tó fi ní ìgbésí ayé ìrọ̀rùn. Ifá nìyẹn. So tí wọ́n bá wá lò ti tó tán, àwọn kan ń lówó lọ láàárọ̀ tó wó wọn ìbá wọn dọ̀sán. Àwọn olówó kan dẹ̀ ń bẹ, wọn á kú tú ẹni pẹ̀lú owó àti ọlá, torí pé wọn ò believe mi ní pé torí pé wọn ò jáde sọ̀rọ̀ ayé wọn ó pé ifá ò bá ònìrìn àjò mi ó ṣe kalẹ̀ lórí tí mo ní yìí. So kò sí nǹkan kan, kò sídìí kankan tó fi lè sọ fún ọ pé kó o má tẹ̀fá, kò sí ìdí kankan. Ifá dára fún ọmọ Yorùbá. Nǹkan tí àwọn bàbá bàbá ńlá tiwa, bàbá wa Ọ̀rúnmìlà mú wá fún wa ni, ó dára fún wa ká ní i. A lè ti torí pé a wà nínú ẹ̀sìn kan àbí à ń ṣe nǹkan kan. Ifá dára fún ọmọ Yorùbá láti ní. Ifá máa tọ́ ọ sọ́nà bó ṣe lògbèsè ayé ẹ̀. Ìgbà tí a tẹ gbogbo ifá tán tí wọ́n sọ gbogbo ìwọ̀ mi fún mi, mo wá wò ó pé ah, gbogbo àwọn nǹkan kan bẹ tẹ́ pé ní ntó jẹ́ ìwọ̀ mi ó yí mi ká ni. Ṣé mi wá lè mọ̀ bí n bá tẹ̀fà ni? Ṣé mo mọ̀la ni mo mọ tó máa ṣẹlẹ̀? Mi lè mọ̀. So brother mi, ẹ ní any reason tó wà nínú ayé yìí, yálà ayé yín dára jù báyìí lọ, ó tún dára jù báyìí lọ, mi ìfẹ́ fẹnu sọ nǹkan mi, ẹ ní ìdí ifá kí gbogbo àkókò àtàsìkò tẹ́ máa lò nínú ayé kẹ́ ẹ fi lò nínú ẹ̀mí gígùn, àlàáfíà, dídùn, iyọ̀. Gbogbo bá lọ́nà yín, ìrọ̀rùn ló fi máa kó nínú ayé yín. So ẹ má wò ó pé tí à bá ṣe léyìí sọ yẹ kí o tó tẹ̀lé fa, tí à bá lélẹ́yìí sọ yẹ kí o tẹ̀ fa. Àá owó ò jẹ́ kí kèsì owó níní ló jẹ́ kí inú èèyàn ò dùn ká lẹ́nu ayé. Ìbànújẹ́ ń da olówó láàmú nínú ikùn tó fẹ́ give, tó fẹ́ fún, tó fẹ́ pé kí owó òun tiẹ̀ lọ, kí ayọ̀ yẹn padà síbẹ̀. Kí sowó lásán bàbá mi. Ọlọ́run á fún yín ní agbára, Ọlọ́run á fún yín lórí owó tẹ́ fi tẹ̀fà. Tẹ́ ẹ bá tẹ ifá tán, àjọ tẹ́ ẹ bá tẹ̀fà lẹ máa discover ara yín, lẹ máa mọ ọmọ ẹni tí ẹ̀yin gangan ń ṣe. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, ẹ ṣé, mo dúpẹ́.
Ó ga, ẹ kú àtótónu sir. Nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan náà nìyẹn pé téèyàn bá ń wá perfection torí wọ́n ní kò ní sí ṣòro, you would end up being disappointed because gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ń sìn náà, àwọn èèyàn tó lówó wọ́n á máa wà miserable. Ṣé bí nǹkan tó máa ń jẹ́ káwọn celebrity míì ní US tẹ́ pé wọ́n lówó dáadáa, wọn ò ní any issue, ẹlòmíì tí ẹ lè wà depressed náà, but kò ń ṣowó ní problem wọn, but still wọ́n máa commit suicide. It's because there is something else tó ń dà wọ́n láàmú. Ó lè jẹ́ àìsàn kan ni tí wọn ò lè bẹ́yàn sọ, tó dẹ̀ jẹ́ pé irú situation yẹn, ká ní pé bóyá wọ́n tẹfá ni àbí wọ́n tiẹ̀ ṣe àwọn iṣẹ́ fá àbí wọ́n tiẹ̀ pé fá sí wọn lára, ara wọn á wálẹ̀. But nígbà tó ò bá mọ gbogbo avenue yẹn, how would they get the help they need? So èlò ìtẹfá pọ̀ gan, èèyàn lè sọ pé torí reason by and bí ìyá nífà ṣe sọ lẹ́ẹ̀kan, ideally gbogbo ọmọ Yorùbá ló yẹ kó tẹfá because àkọsẹ̀jayé tẹ́ ẹ kọ́ ṣe fún wa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wa, wọn ò ṣe. A lot of parents ni ò ṣe. Ẹlòmíì gan ṣe, wọn ò tiẹ̀ rántí mọ́, wọn ò follow nǹkan tí wọ́n sọ. Ìtẹfá ni the only other thing tó máa rectify gbogbo mistake yẹn, tó máa jẹ́ kéèyàn mọ gbogbo àwọn èèwọ̀ tó yẹ kéèyàn ti máa ṣe, kéèyàn ti máa observe látọjọ́ pípẹ́. Eré ẹ̀ pọ̀ gan, kò ṣe kò lóǹkà, kò ṣeé kà tán.
Ẹni tó bá tún ní ìbéèrè kó sọ o, àwọn màmá màmá wà ń bí o, màá bọ́lẹ̀ fẹ́ anybody tó bá fẹ́ wá sókè o.
So.
Àbọrú àbọyè o.